Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
There is something that makes me come into your presence.
My helper.
There is something that makes me come into your presence.
My helper.
My helper, oh,
My helper.
My helper, oh.
My helper.
There is something that makes me come into your presence.
My helper.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa, àjíláyọ̀, bàbá a dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa, àjíláyọ̀, bàbá a dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa, àjíláyọ̀, bàbá a dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa, àjíláyọ̀, bàbá a dúpẹ́ o.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá.
Ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, Olúwa, ìwọ lọpẹ́ yẹ.
Ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, Olúwa, ìwọ lọpẹ́ yẹ.
Ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, Olúwa, ìwọ lọpẹ́ yẹ.
Ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, Olúwa, ìwọ lọpẹ́ yẹ.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Lọ́ba o. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá, Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ kì yóò sàrà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá, Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ kì yóò sànà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá, Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ kì yóò sàrà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá, Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ kì yóò sànà sórúkọ rẹ̀.
Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah.
Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah.
Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah.
Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa gbókìkí rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa gbókìkí rẹ̀. Ní orúkọ Jésù, ayérayé bàbá, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ìjìnlẹ̀ ìfẹ́, gba ọpẹ́ àti ìyìn. Èmi ni mọ́ bẹ̀rù mọ́ fòyà, gbogbo ògo ìyìn ọlá ní forúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà a yìn ọ́ o, a gbé ọ ga, a fògo forúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà a júbà rẹ, a ṣe ọ́ lọ́ba ọba, gba ọpẹ́ àti ìyìn. Ìwọ tó ń ṣe èmi àlè mọ́ ṣe mi kan, èmi ni mọ́ ṣe fòyà, gba ọpẹ́ àti ìyìn. A dúpẹ́ fún ìrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́ ojoojúmọ́ àti lẹ́yìn ojoojúmọ́. A dúpẹ́ fún ìṣe rẹ lọ́ba láàárín wa, ológo jùlọ, fún àánú àti oore ọ̀fẹ́ tá a tún rí gbà láti lè wà níwájú rẹ, láti lè gbọ́ ohùn rẹ, láti lè mọ kí ni ìfẹ́ rẹ fún wa, àti láti lè fi ìrìn àjò wa lé ọ lọ́wọ́, àti láti lè gba ire lọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ sì ti dìde pẹ̀lú agbára rẹ láti súre fún wa, láti sọ ayé wa di ọ̀tun, láti mú kí ògo wa kó bí ọ ní ọ̀tun, láti mú káyé kó mọ̀ fún tòótọ́. A sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà àwa yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà àwa gbé ọ ga, ní gbogbo ọ̀nà àwa fọpẹ́ fún ọ. A sọ pé kábíyèsí rẹ ọba àwọn ọba, a sọ pé kábíyèsí rẹ Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù jẹ̀jẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́, la ó mọ gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì wa yẹn kan náà, tí í ṣe Mark orí 10, 46 dé 52. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n sì wá sí Jẹ́ríkò.
Wọ́n sì wá sí Jẹ́ríkò.
Bí ó sì ti ń jáde ní Jẹ́ríkò
Bí ó sì ti ń jáde ní Jẹ́ríkò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn
pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ àwọn ènìyàn,
àti ọ̀pọ̀ àwọn ènìyàn.
Bátílómì afọ́jú,
Bátílómì afọ́jú,
ọmọ Tíméù, jókòó lẹ́bàá ọ̀nà, ó ń ṣagbe.
ọmọ Tíméù, Jókòó lẹ́bàá ọ̀nà, ó ń ṣagbe.
Nígbà tí ó gbọ́ pé
Nígbà tí ó gbọ́ pé
Jésù ti Násárẹ́tì ni,
Jésù ti Násárẹ́tì,
ó bẹ̀rẹ̀ sí ní kígbe lóhùn rara wípé,
ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn rara wípé,
Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Ọ̀pọ̀lọpọ̀ sì bá wí pé
Ọ̀pọ̀lọpọ̀ sì bá wí pé Kí ó
kí ó pa ẹnu rẹ̀ mọ́.
Ṣùgbọ́n òun sì kígbe sí i jù bẹ́ẹ̀ lọ pé,
Ṣùgbọ́n òun sì ké pe sí i jù bẹ́ẹ̀ lọ pé,
"Ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi."
Ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Jésù sì dẹ́sẹ̀ dúró,
Jésù sì dẹ́sẹ̀ dúró.
Ó sì pàṣẹ pé kí a pè wá.
Ó sì pàṣẹ pé kí á pè wá.
Wọ́n sì pe afọ́jú náà.
Wọ́n sì pe afọ́jú náà.
Wọ́n wí fún un pé, "Tújú ká, ó ń pè ọ́."
Wọ́n wí fún un pé,
Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù.
Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù.
Ó dìde, ó sì tọ̀ Jésù wá.
Ó sì tọ̀ Jésù.
Jésù sì dá lóhùn, ó sì wí fún un pé,
Jésù sì dá lóhùn, ó sì wí fún un pé,
"Kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe fún ọ?"
Kí ni ìwọ fẹ́ kí èmi ṣe fún ọ?
Afọ́jú náà sì wí fún un pé, "Rábónì, kí èmi kí ó lè ríran."
Afọ́jú náà sì wí fún un. Kí èmi kí ó lè ríran.
Jésù sì wí fún un pé, "Máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá."
Jésù sì wí fún un.
Lójú kan náà, ó sì ríran, ó sì ń tọ̀ Jésù lẹ́yìn ní ọ̀nà.
Ó sì ríran. Ó sì ń tọ̀ Jésù lẹ́yìn ní ọ̀nà.
Amen.
Amen.
So mo rò pé a ti mẹ́nu bà àwọn kókó kókó kọ̀ọ̀kan tó wà nínú àwọn ẹsẹ̀ Bíbélì tá à ń kà yìí. Ibi tá a dé, òun náà ni Jésù sì dẹ́sẹ̀ dúró, ó sì pàṣẹ pé kí a pè wá. Wọ́n sì pe afọ́jú náà, wọ́n wí fún un pé, "Tújú ká, dìde, ó ń pè ọ́." So tí a bá gbàgbé ibi tá a mẹ́, àwọn nínú àwọn kókó tá a mẹ́nu bà ibi tá a dé lánàá, òun náà ni wípé kí ni, nígbà tí àwọn èèyàn bá ń dìde tí wọ́n ń halẹ̀ mọ́, nígbà tí àwọn èèyàn bá fẹ́ dá ọ dúró lójú ọ̀nà ìṣerere rẹ àbí láti mú ìran rẹ wá sí ìmúṣẹ, ohun yòówù kó wù kí wọ́n lè máa ṣe, ìgbà yẹn gangan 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 ni ìwọ náà gbọ́dọ̀ múra ní ọ̀tun láti lè ké ju bó ṣe ń ké lọ, láti lè tẹ̀síwájú nínú ìrìnàjò rẹ lọ. Má sì fààyè gba ẹnikẹ́ni láti dá girigiri bò ọ́, àbí láti kó ọ láyà jẹ, àbí láti mú kí bẹ́ẹ̀ sí pé kó káàárẹ̀ ọkàn láti máa tẹ̀síwájú nínú ìran rere tí o ní, láti máa tẹ̀síwájú láti máa wá ojú rere Ọlọ́run àbí láti máa ké pe Ọlọ́run. Yálà wọ́n fi ọ́ ṣe yẹyẹ ni àbí wọ́n dúnkokò mọ́, a rí pé a ti sọ púpọ̀ nípa àwọn kókó tá a rí dìmú nípa ọ̀rọ̀ igbe tí Bàtílómì ké. Nígbà tó ké, àwọn èèyàn ní kó panu mọ́, ṣùgbọ́n dípò kó panu mọ́, òun tó wá ké ju títí alákọ̀ọ́kọ́ lọ, yẹn pé ó pariwo jù bẹ́ẹ̀ lọ. Tèmi gbà tó sọ pé, tó sọ ní wípé tèmi gbà tí mo ra pariwo, lẹ́yìn sọ pé sọ kí n panu mọ́. Nígbà tí wọ́n bá pariwo jù bẹ́ẹ̀ lọ, ìtẹ́sí mo fẹ́ mọ̀. So má bẹ̀rù wípé ọ̀pọ̀ ènìyàn wọ́n sọ̀rọ̀, má bẹ̀rù ọ̀pọ̀ ènìyàn tí wọ́n yọ ká. No, níwọ̀n bá jẹ́ pé ibi tí wọ́n ń ṣe, tí ẹ bá ti ṣe ibi, tí ò sì ṣe kankan láti pa ẹnìkan lára, tó jẹ́ pé kí ni n tó ń ṣe, nǹkan tó bójúmu, nǹkan tó dára ni, o ò nídìí àti bẹ̀rù ẹnìkankan. Iṣẹ́ àwọn ènìyàn nìyẹn. A rí pé àwọn wà láti máa gbin ìrẹ̀wẹ̀sì síyàn lọ́kàn, láti má lè ṣàṣeyọrí ohun rere tí èèyàn bá fẹ́ ṣe, láti má fàyàn sẹ́yìn àbí láti má dáyàn dúró sójú kan náà. Ìwọ ni o gbọ́dọ̀ gbà. Kò sí tí wọ́n lè lò. Wọ́n lè máa sọ pé èmi sọ̀rọ̀, wọ́n náà sọ̀rọ̀. Kì í ṣe pé o ò lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀, ṣùgbọ́n nítorí pé wọ́n fẹ́ dá ọ dúró sójú kan náà, ni wọ́n fi máa sọ pé èmi sọ̀rọ̀, ìwọ náà sọ̀rọ̀. Nítorí pé wọ́n rí wípé tó ń ṣe nǹkan tó dáa ni. Ṣùgbọ́n nítorí pé kì í ti ṣe àwọn ni wọ́n ní ìran yẹn, nítorí pé kì í ti ṣe àwọn nìkan yẹn ti ọ̀dọ̀ wọn jáde, àwọn ò sì fẹ́ kí nǹkan rere kó tọ̀dọ̀ ẹlòmíì jáde. Ṣùgbọ́n àwọn kan bẹ kì í ṣe pé torí pé wọ́n fẹ́ kí nǹkan míì kó tọ̀dọ̀ ẹlòmíì jáde. Ìtí wọ́n fẹ́ ni wípé bí nǹkan rere bá tiẹ̀ ti ibì kan jáde, kó jẹ́ wípé nígbà tí àwọn bá ti kọ́kọ́, tí nǹkan rere tó bá ti kọ́kọ́ ti ọ̀dọ̀ tí wọ́n jáde tán, ìgbà yẹn nísìn ló tó lè kan ẹlòmíì. Ìtí ẹlòmíì máa ń fẹ́ nìyẹn. Lọ́fà tó yẹ pé wọ́n fẹ́ máa dúnkokò mọ́ ènìyàn tí wọ́n bá ti rí wípé ó ní ìran rere àbí ó fẹ́ mú ṣe nǹkan tó yẹ pé ó sì lè mú kí ògo rẹ̀ búyọ. Nítorí pé wọ́n è fẹ́, nítorí ènìyàn nìyẹn. So a sọ fún wa lánàá wípé gbogbo ọ̀nà táwọn èèyàn lè máa gbà láti máa fi dá ọ dúró, láti máa pa ọ́ lẹ́nu mọ́, àbí láti máa sọ ọ́ di aláìlágbára, àbí láti lè gbin ìrẹ̀wẹ̀sì sí ọ lọ́kàn nípa ìran rere tó ní àbí ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run láti mú kúrò níbẹ̀, má sì fi àyè gbà wọ́n. Ṣùgbọ́n já ara rẹ gbà, jẹ́ kó di mímọ̀ fún wọn wípé kí ni, o ní Ọlọ́run tó lágbára. So ẹnikẹ́ni ò lè mú ọ kúrò ní iwájú rẹ̀ àbí lójú ọ̀nà rẹ̀. Now, ní síwájú, a sọ wípé lẹ́yìn ìgbà tí Bàtílómì ti pariwo lẹ́ẹ̀kejì tó ké lóhùn rara, Jésù sì dáṣẹ́ dúró, ó sì pàṣẹ pé kí a pè, ká pè wá. Wọ́n sì pe afọ́jú náà, wọ́n wí fún un pé, "Tújú ká, ó ń pè ọ́." Ẹ̀ náà wo nǹkan. Jésù dáṣẹ́ dúró. Ṣé lákọ̀ọ́kọ́ tí Bàtílómì pe Jésù, ṣé kò gbọ́ ni? Ó gbọ́. Ṣùgbọ́n kò ṣe kí ni? Kò dáṣẹ́ dúró. Ṣùgbọ́n nígbà tó pariwo lẹ́ẹ̀kejì, Jésù ṣe kí ni? Ó dáṣẹ́ dúró. Ó wá ní, "Ẹ pè wá." Ìwọ náà àti èmi lónìí, níwọ̀nba tí a bá ti fàyè gba àwọn ènìyàn Láti gbin ìrẹ̀wẹ̀sì sí wa lọ́kàn, láti mú wa jáde rẹ́yìn, láti dá wa dúró àbí láti dí wa lọ́wọ́ láti lè kúrò ní ojú ọ̀nà Ọlọ́run. A rí wípé ohun tá à ń ké pé Ọlọ́run lé lórí, ìfojúsùn wa nínú níwájú Ọlọ́run yìí ń padà bọ̀ wá sí ìmúṣẹ, yìí padà bọ̀ wá ń tẹ̀ wá lọ́wọ́. Ohun tó ń ké pé Ọlọ́run lórí nígbà gbogbo, ohun tó ń retí lọ́wọ́ Ọlọ́run ní gbogbo gbà, níwọ̀n bá tí ìwọ náà bá ti dúró lórí ẹsẹ̀ rẹ, tó gba ẹnikẹ́ni láàyè láti lè mú ọ kúrò níwájú Ọlọ́run, láti lè mú ọ yà sọ́tún àbí yà sósì kúrò lójú ọ̀nà Ọlọ́run, ò ń padà bọ̀ wá ní ẹ̀rí rere ayọ̀ lórí rẹ̀. Gbogbo ìran rere yòówù kó wù kó ní, níwọ̀n bá tí o bá ti fàyè gbà àwọn ènìyàn adúnkokò mọ́ni, apani ní ìran, apanilógo, abògo ayé mọ́lẹ̀, tó bá ti fàyè gbà wọ́n láti jẹ́ pé kí wọ́n fi ìbẹ̀rù àbí ìdúnkokò wọn kó ọ láyà jẹ, láti lè dí ọ lọ́wọ́ láti lè tẹ̀síwájú nínú ìran rere rẹ, kò sí àní-àní. Ìjọ kan ọjọ́ kan tọ́lọ́run sọ wípé, ọmọ, mo ṣetán láti fún ọ ní ìtọ́fẹ́ ìgbà ọ̀yá mọ yin mi lógo. So ṣùgbọ́n tí o bá ti fi àyè gbà ìrẹ̀wẹ̀sì ọkàn nípa ìdúnkokò mọ́ àwọn ènìyàn, nípa ìhalẹ̀ àwọn ènìyàn, nípa àní ariwo àwọn ènìyàn lọ́tùn lósì, kò sí àní-àní, ó rí wípé kí ni ọ pẹ́ nínú ogun. Ohun tó sì ń retí látọ̀dọ̀ Ọlọ́run kó tó rí gbà, ọ̀nà yóò jìn. Àfàmọ́ kó má jẹ́ wípé kí ni ó tẹ̀ ní rí gbà mọ́ pẹ́ẹ́pẹ́. Ìran rere tó sì níyẹn kò dájú wípé kí ni yóò padà wá sí ìmúṣẹ mọ́. Nítorí pé àwọn ènìyàn, ìgbà tí wọ́n bá ti náfààní dìde dúró, ìgbà tí wọ́n bá ti náfààní láti kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá ọ lọ́kàn, tí wọ́n sì ti mú kí àárẹ̀ ọkàn kó mú ọ, tí wọ́n ti gba ìran rere rẹ lọ nípa wípé wọ́n dẹ́rù bọ̀ ọ́ àbí wọ́n kígbe mọ́ ọ, tí wọ́n náà sì ṣe kí ni tó sojo, kò sí àní-àní. A rí wípé bí wọ́n ṣe ba ìran rere rẹ jẹ́, òun ni wọ́n ló tó kù tí wọ́n mọ̀ lépa. Ṣùgbọ́n níwọ̀n bá tí wọ́n bá ti fààyè gbà wọ́n ní láti jẹ́ pé kí ìdúnkokò wọn kí ó borí rẹ, kò sí àní-àní, ìran rere rẹ yóò padà wá sí ìmúṣẹ. Nítorí pé Ọlọ́run ni ó jẹ́ agbára fún ọ, Ọlọ́run ni ó jẹ́ alátìlẹ́yìn fún ọ, Ọlọ́run ni ó jẹ́ olùrànlọ́wọ́ tí ó di ọwọ́ rẹ mú, tí ó fà lọ sókè lọ síbi gíga. Ọlọ́run ni yóò gbé orí rẹ sókè, yóò sì gbógo fún ọ̀lẹ rẹ. Ìtí wọn náà wà jẹ́ ẹni tó ń kọrin tuntun, orin ayọ̀, orin ògo, orin ìyìn sí Ọlọ́run láì compose. Tó bá ti wá rí báwọn, ó rí pé gbogbo nǹkan tó ti sọnù láti ọjọ́ tó ti pẹ́, gbogbo ẹ̀ ní ó wá di dídá padà fún ọ gẹ́gẹ́ bí àṣìdá ìkólọ Síónì padà. Jésù dáṣẹ́ dúró láti gbọ́ ti Bátíméù, nítorí wípé kí ni Bátíméù kò fààyè gbẹ́nikẹ́ni láti pa òun lẹ́nu mọ́. Ṣé èmi àti ẹ kó lára ògiri? Ṣé èmi àti ẹ ọ̀ bẹ́ẹ̀ ti pé àwọn èèyàn mọ́ pa wá lẹ́nu mọ́? Ṣé àwọn èèyàn mọ́ dúnkokò mọ́ wa láti mú wa kúrò lójú ọ̀nà Ọlọ́run? Ṣé àwọn èèyàn ti mú ọ kúrò lójú ọ̀nà Ọlọ́run? Sáwọn èèyàn ti gbá ìran rẹ sọnù? Sáwọn èèyàn ti mú ọ sọ̀ràn rẹ nù? Wò jí lójú oorun. Ṣé bí Bátíméù má ṣe gbà fún wọn kí wọ́n pa ìran rere tó ní, má ṣe gbà fún wọn kí wọ́n ba àní bẹ́ẹ̀ ti pé ìran rere tó ní jẹ́, má ṣe gbà fún wọn kí wọ́n mú ọ kúrò, kí wọ́n mú ọ kúrò ní ojú ọ̀nà ti Ọlọ́run, má ṣe gbà fún wọn kí wọ́n mú ọ sọ ìrètí rẹ nù nínú Ọlọ́run. Gbogbo yòówù kó wù kí wọ́n lè máa sọ, gbogbo bó ti wù kí wọ́n pọ̀ tó, wò ó dúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú Ọlọ́run. Ariwo yòówù kó kí wọ́n máa pa mọ́, ohun yòówù kí wọ́n sọ nípa rẹ, àní wọ́n dúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú Ọlọ́run. Kò sí ohun kankan tí wọ́n lè fi ọ ṣe. Wọ́n lágbára jù ọ lọ lóòtítọ́, wọ́n ní ipò jù ọ lọ lóòtítọ́, wọ́n láṣẹ jù ọ lọ lóòtítọ́. Bẹ́ẹ̀ náà ni àní ọwọ́ wọn gùn, ẹsẹ̀ wọn gùn ní òtítọ́. Bẹ́ẹ̀ ni kò sí tí wọn ò lè fi ọ dá lára ní òtítọ́, nítorí pé kí ni ìwọ ò níyàn, ò ní kankan, ò sì ní ohunkóhun kan gbójúlé lẹ́yìn Ọlọ́run. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, tó bá dúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú Ọlọ́run, tó ń tẹ̀síwájú nínú ìran rere rẹ nípa gbígbẹ́kẹ̀lé Ọlọ́run àti nípa fífi ìrètí rẹ sínú Ọlọ́run wípé ọ ó rí ìgbàlà rẹ, ìran rẹ yóò wá sí ìmúṣẹ nípa agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run yóò dán lójó kan tí wọ́n ló sì di ẹni tó ní ẹ̀rí rere. Mo sọ fún ọ wípé kí ni kò sí ohun kan tí wọ́n lè ṣe sí ọ tí ó ṣe níbi, nítorí pé kí ni ojoojúmọ́ lọ́mọ lékè wọn. So Ọlọ́run yóò sì díjọ́ kan jọ sọ wípé ọmọ, àdúrà rẹ ṣe kí ni o, ó ti gbà, gẹ́gẹ́ bí Jésù ṣe ṣe. Lónìí, Jésù ṣetán láti dáṣẹ̀ dúró lórí títí èmi àti ẹ náà. Jésù ṣetán láti gbé èmi àti ẹ náà sókè. Ṣùgbọ́n ohun tó pè wá sí àkíyèsí ni wípé kí ni ká má ṣe gbẹnikẹ́ni láàyè láti mú wa kúrò lójú ọ̀nà rẹ̀. Ká má ṣe gbẹnikẹ́ni láàyè láti mú wa kúrò nínú ìfẹ́ rẹ̀. Ká má ṣe gbẹnikẹ́ni láàyè láti mú wa jìnnà sí òun Ọlọ́run alààyè àti òun Jésù Kristi. Ká má ṣe gbẹnikẹ́ni láàyè Láti mú wa sọ ìran rere tí a ní nù lábẹ́ bó ti wù kí ó rí. Láti pé nígbà tó bá ṣe eléyìí, Jésù ṣe kí ni? Yóò sọ̀rọ̀ àṣẹ jáde, yóò dáṣẹ́ dúró láti gbọ́ ti tèmi, yóò dáṣẹ́ dúró láti wò ọ́, yóò dáṣẹ́ dúró láti dá ọ lóhùn. Now, ẹ jẹ́ kí n sáré mú èyí tó tẹ̀lé. Nígbà tí Jésù dáṣẹ́ dúró, tó sọ pé kí wọ́n lọ pè wá, ẹ wá wò, ẹ jẹ́ kí wọ́n pè wá, ẹ gbọ́ ohun tó wí, ẹ gbọ́, ẹ wọ́ ẹ tó wo tó tún ṣẹlẹ̀ pé ẹ pè wá. Afọ́jú náà, wọ́n sì pe afọ́jú náà, wọ́n wí fún pé tújúká, dìde, ó ń pè ọ́. Ẹ wo àwọn tí wọ́n ní kó panu mọ́, àwọn tí wọ́n ní kó gbẹnu rẹ̀ sọ̀rùn, àwọn tí wọ́n sọ pé tí ó bá panu mọ́ àwọn ó lù, àwọn sọ pé tí ó bá panu mọ́ àwọn ó ṣe léṣe, àwọn kan lọ́rùn, àwọn kan lápá, àwọn ó tì sínú kòtò, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ó dá wọn lóhùn, tó dípò wípé kó bẹ̀rù wọn, tí ó tún pariwo sí jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí Jésù ní ẹ pè wá, àwọn kan náà wọ́n tún ṣe kí ni?
Wọ́n tún pè.
Wọ́n tún sọ pé tújúká, ó ṣe kí ni o? Ó ń pè ọ́, ó ní kó wá. Ṣé ti rí ènìyàn nìyẹn? So ènìyàn wọ́n mọ̀ sa gbogbo pàtàgbà láti gbé ọ ṣubú, láti tì ọ ṣubú, ṣùgbọ́n tí wọ́n bá rí ọ gbé ṣubú, àwọn kan náà kan náà ni wọ́n tún wá padà sí kí ni o? Láti mọ yìn ọ́. Àwọn kan náà kan náà ni wọ́n tún wá mú sọ pé sọ, ah, kú iṣẹ́, òkú àṣeyọrí. Ṣùgbọ́n tí wọ́n náà bá nà gẹ̀rẹ̀, tó bá gọ́ra rẹ, tí wọ́n bá tì ọ ṣubú, àwọn kan náà ni wọ́n tún mọ fi ọ sí yẹ̀yẹ́. Èdè tó jẹ́ wípé kí ni, o gbọ́dọ̀ gbà kí ènìyàn kan kó ṣe kí ni o, kó gbé ọ ṣubú. O gbọ́dọ̀ gbà kí ènìyàn kan kó mú ọ sọ ìran rere rẹ nù. O gbọ́dọ̀ gbà kí ènìyàn kan kó mú ọ kúrò níwájú Ọlọ́run. Gbogbo yòówù kó wù kí wọ́n mọ ṣe, gbogbo yòówù kó wù kí wọ́n mọ dánwò, ohun yòówù kó wù kí wọ́n lè gbé dìde láti dojú kọ, láti fi bá ọjà, láti fi ní ọ lára. Gbọ́ mi, mọ́ rí títí wọn rò. Tẹjú mọ́ ìran rere tó ní. Ní ìrètí nínú Ọlọ́run, fi gbogbo ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ rẹ sínú Ọlọ́run wípé kí ni, ìwọ yóò ṣàṣeyọrí, ìwọ yóò ṣàṣeyege, ìwọ yóò sì ṣàṣemúyangàn, orí rẹ yóò sì dorí àpèsìn, bẹ́ẹ̀ ni ìwọ yóò sì jẹni títayọ. So tó bá ti dúró léléyìí, àwọn kan náà kan náà tí wọ́n ń kẹ́gàn rẹ, tí wọ́n fi ọ́ sí yẹ̀yẹ́, tí wọ́n gbógun tì ọ́, tí wọ́n fi ẹ̀sùn kàn láti lè ba ìran rẹ jẹ́, láti lè mú ọ wà lójú kan náà, láti lè mú ọmọ ìjájò rẹ yìn, àwọn kan náà wọ́n tún wá mú tí wọ́n sọ pé sọ ọmọ wa ni, àbúrò wa ni, a ẹ mọ̀ mí ni, èmi ni bàbá rẹ̀, ẹ mọ̀ mí ni, èmi ni ìyá rẹ̀, ẹ mọ̀ mí ni, èmi rẹ̀ báyìí, bí bó ṣe bí mi tán, òun ni wọ́n bí tẹ̀lé, àbí bí bóun ṣe fọmúlẹ̀ báyìí, èmi ni mo gbà. Ẹ wá rí ìtàn lóríṣiríṣi. Àwọn kan náà tí wọ́n takò ọ, àwọn kan náà wọ́n tún wá, wọ́n tún mọ ìyìn ọ́, nítorí pé kí ni, ọ padà sí àṣeyọrí. So o ní sọ pé àwọn làwọn jẹ́ alátakò rẹ mọ́, o ní sọ pé àwọn làwọn jẹ́ àdìtẹ̀ rẹ mọ́, mo ní sọ pé àwọn làwọn jẹ́ agbégidí ojú ọ̀nà rẹ mọ́. Ṣùgbọ́n ohun tí wọ́n dòlé lórí ni wípé kí ni, àti di nǹkan kan náà. Àwọn ẹlẹ́rìí tó àmọ́ sọ wípé sọ, ah, wo ọmọ gidi ni ọ́, ọmọ dáadáa ni ọ́, olóríire ni ọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Màá tún sọ kíní kan fún ọ wípé pẹ̀lú gbogbo eléyìí síbẹ̀síbẹ̀, ṣọ́ra fún ènìyàn. Amen. Ṣé kí ni o? Ṣọ́ra fún ènìyàn. So ní kúkúrú èdè, kí ni ohun tí mo fẹ́ fàyọ ní àárín tọ́lọ̀ fẹ́ kí èmi àti ẹ̀ka mọ̀? Òun ni wípé kí ni, àwọn tí wọ́n gbógun tì ọ́, àwọn tí wọ́n ń bá ọ jà, àwọn tí wọ́n fara ní ọ, àwọn tí wọ́n fẹ́ ba ìran rere rẹ jẹ́, àwọn tí wọ́n dìtẹ̀ sí ọ láti mú kí ìran rere kó má wá sí ìmúṣẹ, àwọn tí wọ́n sọ pé kó panu rẹ mọ́ nígbà tí ó bá fẹ́ sọ̀rọ̀ àlàáfíà, tó bá fẹ́ sọ̀rọ̀ gidi tí ó mú kí nǹkan rere kọjá, àwọn tí wọ́n sọ pé no, àwọn ò ní jẹ́ ọ kọjá láti wọnú ògo, wo má ṣe bá wọn jà, má ṣe rí wọn bí ọ̀tá, má ṣe rí wọn bí ọlọ̀tẹ̀, má ṣe rí titi wọn rò. Ìwọ tẹ̀síwájú nínú ìfẹ́ tirẹ̀, nítorí pé kí ni, àwọn yẹn kanáà kanáà wọ́n tún lè padà wúlò fún ọ lọ́la. Ọmọ àwọn wo lọ́lọ́run fẹ́ lò fún ọ láti gbé ọ dìde? Ọmọ àwọn wo lọ́lọ́run fẹ́ lò fún ọ láti sọ di nílá? Ọmọ àwọn wo lọ́lọ́run fẹ́ lò fún ọ láti mú ọ débi gíga? Tó yẹ pé Bartimaeus afọ́jú, nígbà tí àwọn yẹn tí wọ́n gbógun tì í, tí wọ́n kẹ́gàn rẹ̀, tí wọ́n ní kó gbẹnu rẹ̀ sọ̀hún, tí wọ́n ní kó panu mọ́, tí wọ́n dúnkòkò mọ́, tó yẹ pé òun bá rí tí wọ́n rò, tó bá wọn fa wàhálà, amen, tó bá wọn fa wàhálà, tó bá wọn jà, tó bá wọn tó náà bẹ̀rẹ̀ sí gbé wọn ṣépè. Number one, ìtara àti pé kò ní ráyè pé Jésù Kristi lẹ́ẹ̀kejì ní òun rárá mọ́ títí Jésù fi kọjá lọ. Èkejì, tó bá jẹ́ tó wá ní ìtara àti pé Jésù padà, á rí i pé nítorí pé ó ti bá wọn jà, ìgbà tí Jésù dáṣẹ̀ dúró tó ní kí wọ́n pè wá, àwọn yẹn wò ní ṣe kí ni o, wò ní sọ pé Jésù ń pè ọ́. So Bartimaeus ò lè dá lọ sọ́dọ̀ Jésù, àwọn kan ni wọ́n mú lọ́wọ́ dání láti lọ bá Jésù, nítorí pé kò ṣe kí ni o, kò ríran. Amen.
Amen.
Nítorí pé kò ṣe kí ni o, kò ríran. So àwọn kan ni wọ́n mú lọ́wọ́ lọ bá Jésù Kristi. So tó ayé pé wá ti wá bá wọn jà, tó ti bá wọn, tó ti bú wọn, tó ti bá wọn fa wàhálà, nítorí pé wọ́n ní kó panu rẹ̀ mọ́, nítorí pé wọn ò ràn lọ́wọ́ láti lọ rí Jésù, nítorí pé wọn ò ràn lọ́wọ́ láti mú wá sọ̀yọ̀ Jésù. A rí wípé kí ni ìgbà tí Jésù ní kí ó wá, kò sí ẹni tí ó sọ fún wípé wo tújú ká oníkọ̀ wá. Kò sí ẹni tí ó sọ pé ọyá mọ́wọ́ wá, jẹ́ ká mú ọ lọ sọ́dọ̀ rẹ̀. So bí ayé ṣe wà nìyẹn. So má mọ̀ rí àwọn tí wọ́n gbógun tì ọ́ nígbà tó wà nínú ìṣòro, nígbà tó wà nínú ìlàkọjá kan, àbí nígbà tó wà nínú làálàá, àbí nígbà tó ń lépa àti mú ìran rẹ wá sí ìmúṣẹ. Gbogbo àwọn tí wọ́n dìtẹ̀ sí ọ, gbogbo àwọn tí wọ́n bínú rẹ, gbogbo àwọn tí wọ́n gbógun sí ọ, gbogbo àwọn tí wọ́n yọ ayé rẹ lẹ́nu, gbogbo àwọn tí wọ́n ṣèbàjẹ́ rẹ, wò má rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá, ṣùgbọ́n rí wọn gẹ́gẹ́ bí ohun èlò ìtọ́lọ́run lò láti sọ di alágbára ní ọ̀tun. Táwọn wọ̀nyí tí wọ́n bá sọ fún Bàtílómì pé panu rẹ mọ́, Bàtílómì kò bá ti pariwo ju bó ṣe pariwo lákọ̀ọ́kọ́ lọ. Kò bá tí wọ́n sọ pé Jésù Kristi ọmọ Dáfídì ṣàánú fún mi, Jésù Kristi ọmọ Dáfídì ṣàánú fún mi ní ọba tó wọ́n sọ. Ṣùgbọ́n torí pé wọ́n gbógun tì í, wọ́n takò, wọ́n di lọ́wọ́, wọ́n ní lára, ló mú kó tún pariwo ju bí ó ṣe pariwo lọ. So nígbà tí àwọn èèyàn bá gbógun tì ọ́, tí wọ́n bá ní ọ lára, tí wọ́n bá dìtẹ̀ sí ọ, tí wọ́n bá sọ pé àwọn ò ní fẹ́ kó débi ògo, wọ́n sọ ọ́ di alágbára ni. Nítorí pé bí wọ́n ṣe ń gbógun tì ọ́, níwọ̀n náà mọ̀ múra kankankankan nínú àdúrà, ọ mọ̀ múra kankankan nínú ọ̀rọ̀ Ọlọ́run, ọ wà tún mọ̀ di alágbára nínú ọ̀rọ̀ Ọlọ́run láti mọ gbàdúrà wípé àníṣe ẹ̀yin Ọlọ́run, ó yá kún mi fún agbára, àwọn tí ń yọ mí lẹ́nu yìí, jẹ́ kí mú mi borí wọn. Yẹn ni pé bí o ṣe ń ṣe yìí, ìwọ tún di alágbára nínú Ọlọ́run pẹ̀lú bí wọ́n ṣe ń gbógun tì ọ́. Wọ́n tún sọ di aṣẹ́gun tó yá aṣẹ́gun lọ nínú Ọlọ́run pẹ̀lú bí wọ́n ṣe gbógun tì ọ́. Wọ́n tún fún ọ láǹfààní láti lè súnmọ́ Ọlọ́run ju bó ṣe súnmọ́ Ọlọ́run lọ pẹ̀lú bí wọ́n ṣe gbógun tì ọ́. So ìgbà bẹ́ẹ̀ náà ni wọ́n á tún wá jẹ́ ohun èlò fún Ọlọ́run láti ràn ọ́ lọ́wọ́ láti di alágbára gíga jùlọ àti atóbi jùlọ nínú Ọlọ́run. Ǹjẹ́ pé àwọn nínú wọn kan náà lọ́lọ́run tún wá lò láti fọ́ lọ́wọ́ sókè, láti mọ̀ débi rere. So ó ti rẹ́ ẹnìkan àbí èèyàn méjì nínú àwọn tó tún rí wọn, ṣùgbọ́n Paul sì fẹ́ máa wọ oníṣe ìdí tó fi jẹ́ pé àwọn yẹn ò gbọ́dọ̀ rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá àbí ẹni bí, ó sì gbọ́dọ̀ rí títí wọn rò. Ìkan tó kàn sí kókó ni wípé kíni tí mo fẹ́ pè sákìsì ni pé nígbà tí wọn kọ́ mọ́ rí wọn bí ọ̀tá, kọ́ mọ́ rí wọn bí ẹni búburú, ìyẹn sọ pé kọ́ lọ mú wọn ní ọ̀rẹ́. Ó gbọ́dọ̀ mọ̀ ṣe gbogbogbò pẹ̀lú wọn pẹ̀lú àkíyèsí àti ìfura, nítorí pé àwọn ènìyàn, irú àwọn ènìyàn bẹ́ẹ̀, kò sí nǹkan tí wọn ò lè ṣe. Àwọn ìlànà máa ń pè ní ọwọ́ epo láyé ń bá nílá. Ṣé ẹ mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀? Ọwọ́ epo láyé ń bá nílá. Ta ló mọ̀? So ọwọ́ epo láyé ń bá nílá, ìyẹn pé ìgbà tí nǹkan bá dára fún ọ, wọ́n mọ̀ pé àwọn ní fámìlì rẹ̀, wọ́n mọ̀ pé àwọn ní ọ̀rẹ́ rẹ̀, wọ́n mọ̀ pé àwọn ní alábàáṣe rẹ̀. Ṣùgbọ́n tí nǹkan bá ti dojúrú báyìí, wọn ò mọ̀ ọ́ rí mọ́. Ìgbà ni wọ́n mọ̀ fi ọ́ sí yẹ̀yẹ́, ìgbà ni wọ́n pa ọ́ tì, wọ́n wá sọ pé ta ni? Èmi ò mọ̀ rí o, èmi ò mọ̀ rí, èmi àti ẹ ṣe fámìlì kankan pàápàá. So mọ́ àtúntò àmọ́ ṣe ìbàjẹ́ rẹ̀ káàkiri, ipò olórí burúkú ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tí wọ́n bá ti rí ọlọ́kan báyìí, lórí wọ́n dá yẹ̀yẹ́ rẹ̀ lẹ̀, ìyẹn àwọn nìyẹn. So àwọn ni à ń pè ní ọwọ́ epo láyé ń bani lá. So mọ́ rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá, ṣùgbọ́n rí wọn gẹ́gẹ́ bí ohun èlò èyí tí Sátánì lò, tẹ́ pé Ọlọ́run sì tún lè lò láti sọ̀rọ̀ rẹ di ayọ̀ àbí láti mú ọ débi ire. So ìdí tó fi jẹ́ pé èmi tèmi, kò sẹ́nìkan tó lè mọ̀ pé ẹ ní ayọnilẹ́nu ayé mi, ọ̀tá ayé mi, agbógun tì mí, ẹlẹ́gàn mi, oníyẹ̀yẹ́ mi, tí èmi ọmọ bínú rẹ̀ àbí tí mo dìtẹ̀ rẹ̀. Ṣùgbọ́n kan tí nǹkan mọ̀ ṣe ni pé èmi mọ̀ ń kíyèsára láti jẹ́ pé kó má fi titi ẹ̀ kó bá titi mi àbí kó má dí mi lọ́wọ́ nínú ìrìnàjò mi pẹ̀lú Ọlọ́run. Ní orúkọ ti Jésù Kristi, agbára àti lè ṣe yìí, Ọlọ́run yóò gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. So wọ́n sọ fún Bàtílómì pé tújú ká, dìde, ó ń pè ọ́. Àwọn tí wọ́n ní kó panu mọ́, àwọn tí wọ́n sọ pé Jésù lè rí tiẹ̀ rò, àwọn tí wọ́n sọ pé èrò ti pọ̀jù pé kí Jésù rí tiẹ̀ rò, òun afọ́jú, kí ni kí ló fẹ́ ṣe, kí ni Jésù fẹ́ ṣe pẹ̀lú rẹ̀? So àwọn yẹn kan náà wọ́n sọ pé tújú ká, ó ń pè ọ́. So àwọn tí wọ́n rí bí ọ̀tá yẹn, àwọn kan náà wọ́n tún lè dìde láti ràn lọ́wọ́. So fún ìdí èyí, kókó tá a rí dìmú ni wípé kí ni, má káàárẹ̀ ọkàn, tẹ̀síwájú, má sì gbẹ̀dẹ̀kẹ́ láti jọ lọ́wọ́, má sì rí àwọn tí wọ́n gbógun tì ọ́, tí wọ́n ní ọ lára, tí wọ́n dìtẹ̀ sí ọ ní ojú ọ̀nà ṣe rere nígbà tó fẹ́ wọnú ògo, tí wọ́n ní àwọn oníjọ́ kan wọnú ògo, wọ́n rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá, ṣùgbọ́n wọ́n kíyèsára kí wọ́n má fi titi wọn kó bá tiẹ̀, nítorí pé àwọn yẹn kan náà wọ́n tún lè jẹ́ olóore fún ọ lọ́nà kan àbí lọ́nà mìíràn. Àwọn yẹn kan náà, Ọlọ́run tún ní pàtàgbára láti lò wọ́n láti mú ọ dìde láti débi tí ò ń lọ. Àwọn yẹn kan náà, Ọlọ́run tún lè fi wọ́n ṣe escalier fún ọ láti gòkè lọ síbi tí ò ń lọ. So tó bá rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá, ó ṣeéṣe kó yẹ pé kí ni àwọn tí wọ́n tún fọ̀ sókè Lọ síbi gíga, ó tún yán wọn lódì jẹ́ pé òun ní àǹfààní àti lè ràn lọ́wọ́ lọ síbi gíga. Ṣùgbọ́n pàtàkì rẹ̀ ni wípé kíni wọ́n ní kó máa kíyèsára láti mọ irú ìgbésẹ̀ tó máa gbé pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan, láti mọ irú ìrìn tó máa rìn pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan, láti mọ bó ló sì máa yanjú ara pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan tó fi jẹ́ pé òfin ní wàhálà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan. Kókó rẹ̀ ni wípé kíni máa rí tí ẹnì kọ̀ọ̀kan wọn rò, máa ro ire sí wọn bó ti wù káwọn máa ro ibi sí ọ tó, máa ro tó dára sí wọn bó ti wù káwọn máa wá bàjẹ́ rẹ̀ tó, wọ́n máa wá ire àlàáfíà fún wọn bó ti wù káwọn máa wá ìṣubú rẹ̀ tó, wọ́n máa wá ìdìde fún wọn, máa súre fún wọn, máa sì ṣépè fún wọn, gẹ́gẹ́ bí Jésù ṣe wí pé ẹ máa súre fún àwọn ọ̀tá yín, ẹ má ṣe ṣépè. So àwọn kókó tá a rí dìmú lónìí nítorí àkókò wa, tó bá di ọ̀la à ń tẹ̀síwájú nínú ẹsẹ̀ tó tẹ̀lé tó sọ wípé ó sì bọ́ ẹ̀wù sọnù, ó dìde, ó sì tọ̀ Jésù wá. Ó bọ́ ẹ̀wù sọnù, ó dìde, ó sì tọ̀ Jésù wá. Dìde, ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà láti tún lè gbóhùn rẹ ní òwúrọ̀ yìí, wípé ìwọ ti dáṣẹ́ dúró lórí ọ̀rọ̀ ayé mi, ìwọ sì gbọ́ ti tèmi, ìwọ sì ti bẹ̀rẹ̀ sí tèmi ní àṣepé. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé, mo yìn ọ́, mo gbé ọ ga, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ. Mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún ohùn rẹ tó tuntun mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, wípé ìwọ dáṣẹ́ dúró lórí ọ̀rọ̀ ayé mi, ìwọ sì gbọ́ tèmi, bẹ́ẹ̀ ni ìwọ ṣe bẹbẹ, ìwọ ṣiṣẹ́ àrà, iṣẹ́ ìyanu ayé mi. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ, ògo ló yẹ orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi ṣe Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, gba ẹ̀yìn. Mo sọ wípé o ṣé o Ọlọ́run ayérayé mẹ́ta lọ́kan. Ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí wà láàyè rẹ nínú ayé mi nígbà gbogbo, láti máa gbé mi lékè ìmọ̀kímọ̀ ètekéte àwọn ẹni ibi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo sọ wípé o ṣé, ọmọ, mo sọ wípé o ṣé, ẹ̀mí mímọ́, mo sọ wípé o ṣé fún ìjẹ́rìí agbára àti ìwà láàyè rẹ nínú ayé mi nígbà gbogbo. Ó láti máa gbé mi lékè gbogbo tí ń ṣe ìmọ̀kímọ̀ ètekéte àwọn ẹni ibi àní gbogbo àwọn ìkà ènìyàn, láti máa sọ mí di alágbàtà sí ohun tó daṣẹ́ gbọ́dọ̀ nínú rẹ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, Ẹ̀mí Mímọ́ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. O ṣé ọba àwọn ọba, ayérayé Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún ọ̀rọ̀ rẹ èyí tí o ti fi sọ ayé mi di ayé tí ń fọ̀ nínú ògo. Èyí fún ọ̀rọ̀ rẹ èyí tó mú mi gbọ́ lówùúrọ̀ yìí, èyí tó fi sọ ayé mi di ayé tí ń fọ̀ nínú ògo, ayé tí ò tún mọ ìdààmú àti ìkorò mọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo sọ wípé o ṣé fún ọ̀rọ̀ rẹ èyí tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, èyí tí ó fi sọ ayé mi di ayé tí ò tún mọ ìdààmú àti ìkorò mọ́, ayé tó bọ́ kúrò nínú ogun àti wàhálà, ayé tó bọ́ kúrò nínú ìnira àti òṣì. Olúwa, o mọ̀ ṣé o. Bàbá, mo gbé ọ ga èyí fún ọ̀rọ̀ rẹ àti òwe tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, àyè láti mú kí ayé mi kó kúrò nínú ìnira, kó kúrò nínú ìdààmú, kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run, àánú, àánú ni mo béèrè fún o. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí. Nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ tó ga jùlọ, Bàbá, dáríjì mi, ṣàánú fún mi, dáríjì mi, ṣàánú fún mi, dáríjì mi, ṣàánú fún mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mọ́ kúrò ní gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ̀jẹ̀ Jésù Kristi, fi pa gbogbo tí ń ṣe àkọsí ẹ̀ṣẹ̀ mi rẹ́. Àánú ni mo béèrè fún o. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè máa dúró lórí ẹsẹ̀ mi ní gbogbo ọjọ́ ayé mi lójú ọ̀nà tí ìwọ bá fi mí sí, èyí tí èmi ò fi ní kúrò lójú ọ̀nà rẹ lábẹ́ bó ti wù kó rí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Ó yá, gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi lè dúró lórí ẹsẹ̀ mi, àní lójú ọ̀nà ìwọ Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ ayé mi. Èyí tí èmi ò fi ní kúrò lójú ọ̀nà tí ìwọ Ọlọ́run alààyè fi mí sí. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ láti lè dúró lórí ẹsẹ̀ mi. Àní lójú ọ̀nà òtítọ́, lójú ọ̀nà òdodo ni, lójú ọ̀nà àlàáfíà tí ìwọ Ọlọ́run fi mí sí ni. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kejì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí tí ìkórajọpọ̀ àwọn ènìyàn, ìnira àwọn ènìyàn, ìdìtẹ̀ àwọn ènìyàn kò fi ní mú mi kúrò lójú ọ̀nà rẹ, èyí tí ń ṣe ọ̀nà òtítọ́, ọ̀nà òdodo rẹ, èyí tí ò fi mú mi sọnù kúrò níwájú rẹ. Olúwa, gbé wọ̀ mí lódidi. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo tí ń ṣe ìdìtẹ̀ àwọn ènìyàn, ìkórìíra àwọn ènìyàn, ẹ̀gàn àwọn ènìyàn àti gbogbo ìgbógun dìde àwọn ènìyàn kò fi ní mú mi kúrò ní ojú ọ̀nà rẹ àti nínú ìfẹ́ rẹ, àbí kọ́ àárẹ̀ ọkàn láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè dúró lórí ẹsẹ̀ mi nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, nínú ìdarí rẹ, èyí tí kò fi ní ṣe ohunkóhun kan èyí tí ó lè mú mi kúrò ní ojú ọ̀nà rẹ, àbí kúrò níwájú rẹ, àbí kúrò nínú ìfẹ́ rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí gbogbo tí ń ṣe ìdìtẹ̀ àwọn ènìyàn, ìfinisùn àwọn ènìyàn, ìgbógun dìde àwọn ènìyàn, àní gbogbo ìdìtẹ̀ àwọn ènìyàn, àbí gbogbo wàhálà kí wàhálà kéèyàn lè gbé dìde, tí ò fi ní mú mi kúrò níwájú rẹ, tí ò fi mú mi kúrò nínú ìfẹ́ rẹ, tí ò fi mú mi kúrò nínú ìlànà rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí àtàgbára rẹ ni mo béèrè fún, Bàbá. Ó yá, gbé wọ̀ mí lódidi. Ó yá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ lódidi. Ó yá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ lódidi. Àní láti lè dúró lórí ẹsẹ̀ mi, lábẹ́ bó ti wù kí ìgbógun dìde àwọn ènìyàn pọ̀ tó, lábẹ́ bó ti wù kí ẹ̀gàn àti ìnira àwọn ènìyàn pọ̀ tó, lábẹ́ bó ti wù kí àwọn ọlọ̀tẹ̀, àwọn ẹni ibi, àwọn ẹni búburú kí wọ́n pọ̀ tó láti mọ kó àwọn jọ àní sí mi. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára láti lè dúró lórí ẹsẹ̀ mi. Àbíkú láti ní ojú ọ̀nà rẹ, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àní láti lè mọ dúró, láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ. Àní kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àní láti mọ ṣe ìfẹ́ rẹ ní gbogbo ọ̀nà. Àní ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàtílómì ó borí àwọn ọlọ̀tẹ̀, ó borí àwọn akẹ́gàn, ó borí àwọn yẹ̀yẹ́, ó borí àwọn tí wọ́n sọ wípé kó panumọ́, wípé kò gbọdọ̀ sọ̀rọ̀. Ó borí wọn nítorí pé agbára kan wà nínú ayé rẹ̀ tí a ń pè ní agbára bíborí. Wọn náà pe orúkọ Jésù, à ń lọ nígbà kẹta. Agbára tí ń borí ìmọ̀ àwọn ẹni ibi, agbára tí ń borí àwọn ọlọ̀tẹ̀, agbára tí ń borí àwọn alátakò rere, agbára tí ń borí àwọn adínlọ́wọ́ láti ṣe rere àbí láti mú ọ̀nà rere wá sí ìmúṣẹ. Olúwa, gbé wọ̀ mí lódidi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ láti òkè wá. Ó yá, gbé wọ̀ mí lódidi. Àní iná ẹ̀mí àti agbára rẹ, èyí tí ń borí gbogbo àwọn ọlọ̀tẹ̀, tí ń borí gbogbo àwọn ìkà ènìyàn, tí ń borí gbogbo àwọn alátakò rere, tí ń borí gbogbo àwọn ọlọ̀tẹ̀ rere, tí ń borí gbogbo àwọn adínilọ́wọ́ láti ṣe rere, tí ń borí gbogbo àwọn àní àwọn afánisẹ́yìn láti ṣe rere, tí ń borí gbogbo àwọn adánidúró sójú kan náà. Olúwa, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, ó yá, gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, ó yá, gbé wọ̀ mí lódidi. Kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, àní tí ń borí gbogbo àte àti ìmọ̀ àwọn ẹni ibi, àwọn ènìyàn ìkà gbogbo pátá, àwọn ọlọ̀tẹ̀ ògo, àwọn adínilọ́wọ́ láti ṣe rere, àwọn adínilọ́wọ́ láti rógo lò, àwọn alátakò ògo. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára láti lè borí wọn. Iná ẹ̀mí àti agbára láti lè borí wọn, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí àti agbára láti lè borí wọn, gbé wọ̀ mí lódidi. Kún mi fún ẹ̀mí àti agbára ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin, tèmi náà ni nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ láti lè mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé àti àwọn ohun tó yẹ kí n ṣe lákòókò kọ̀ọ̀kan. Ẹ wo Bàtílómì, ó mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé ní àkókò kọ̀ọ̀kan, ó mọ tó yẹ kó ṣe lákòókò kọ̀ọ̀kan, nítorí pé iyè rẹ̀ ṣí. So èmi àti ẹ tí iyè rẹ̀ wọ̀ bá ṣí, ní tó yẹ ká mójútó lákòókò kankan lá mójútó. Bàtílómì sẹ́ni kò mójútó ti tàwọn tí wọ́n tó ní kó mú wọn lọ sọ́dọ̀ Jésù tí wọ́n dá lóhùn. Kò mú wọn, kò rí tàwọn tí wọ́n sọ wípé, tó sọ fún wípé, "Ah, mo ń gbọ́ nípa Jésù Kristi, ibi tó wà, ẹ dákun, ẹ sìn mí lọ síbẹ̀." Tí wọ́n sọ pé, "Wò, tó bá dọ̀la, tí mo bá jẹ tán, tí mo bá wẹ̀ tán, tí mo bá ti ibi tí mo lọ dé, tí mo bá lọ ṣeré tán, mo fẹ́ lọ gbá bọ́ọ̀lù, mo fẹ́ lọ tayò, tí mo bá ṣe tán, màá wá mú ọ lọ." Kò rí titi wọn rò.
Agbára kan ló ràn lọ́wọ́ débẹ̀. Nígbà tí ó tún ṣe kíni, tí ó tún di wípé ó tún dé táwọn èèyàn tó ní kó panu mọ́, ìgbésẹ̀ tó yẹ kó gbé lẹ́yìn ìgbà tí wọ́n ní kó panu mọ́, àbí nígbà tí Jésù gangan kọjá lọ, ìgbésẹ̀ tó yẹ kó gbé, agbára kan ló sì níyè sí láti mọ̀ pé náà ó yẹ kó lè wádìí pé kí ni tí ń ṣẹlẹ̀. So kì í ṣe Bátíméù nìkan la afọ́jú tó wà níbẹ̀, kì í ṣe Bátíméù nìkan ni àwọn tí ń ṣagbe tó wà níbẹ̀, ṣùgbọ́n Bátíméù nìkan ni iyè sí láti mọ̀ pé ìgbésẹ̀ kan bí tó ń gbọ́dọ̀ gbé láàrin káyé òun lè ní ìtumọ̀ rere kó sì lè fọ̀ nínú ògo. So ìgbésẹ̀ kọ̀ọ̀kan wà, ẹnì kọ̀ọ̀kan ló ní ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé tí ó fi já sí gbangba. Ẹnì kọ̀ọ̀kan ló ní ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé tí ẹ̀rí rere rẹ̀ yóò fi bẹ̀rẹ̀, tí gbogbo ọ̀rẹ́ rẹ̀ yóò fi wá sí ìmúṣẹ. So káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹrin, fi ìtara gbà. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run ṣe kí ni? Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè mọ ìgbésẹ̀ tó kù mí kú láti gbé, tí fi lè mọ ohunkóhun wo ló kù mí kú láti ṣe ní àwọn àkókò kọ̀ọ̀kan, èyí tí mo fi lè bọ́ sínú ògo tí gbogbo ọ̀rẹ́ rẹ̀ mi yóò fi wá sí ìmúṣẹ, tí ẹ̀rí rere ayọ̀ mi yóò fi bẹ̀rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Ó yá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè mọ àwọn ìgbésẹ̀ wo ló yẹ fún mi láti máa gbé o ní àwọn àkókò kọ̀ọ̀kan, ní àwọn àsìkò kọ̀ọ̀kan, àní níbi gbogbo tí mo bá wà, èyí tí mo fi lè mọ kí ni àwọn nǹkan tó yẹ kí n ṣe àti ohun tó yẹ kí n dáwọ́lé àbí ìrìn tó yẹ kí n rìn ní àwọn àkókò kọ̀ọ̀kan, ní àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan àti ní àwọn àgbègbè kọ̀ọ̀kan. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kọ́ mi fún agbára. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára rẹ, èyí tí mo fi lè mọ àwọn ìgbésẹ̀ wo ló yẹ kí n gbé o àti àwọn nǹkan tó yẹ kí n ṣe ní àwọn ìpele kọ̀ọ̀kan àti ní àwọn àkókò kọ̀ọ̀kan àti ní àwọn àsìkò kọ̀ọ̀kan. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ, ó yá, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjì sí ká lọ nígbà karùn-ún. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi sí pátápátá sóhun tó tọ́ àti ohun tó yẹ láti mọ̀ ṣe ní àwọn ìpele kọ̀ọ̀kan. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó mú kí iyè mi kó ṣí láti mọ ohun tó tọ́ àti ohun tó yẹ kó ṣe ní àwọn ìpele kọ̀ọ̀kan. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó yá, kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Iná ẹ̀mí àti agbára ni mo bẹ̀rẹ̀, bá gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè mọ ìgbésẹ̀ yẹ kí n gbé àti ohun tó yẹ kí n ṣe ní àwọn ìpele kọ̀ọ̀kan àní àwọn àkókò kọ̀ọ̀kan. Ayérayé Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára, èyí tí mo fi lè mọ ìgbésẹ̀ tó tọ́ tó yẹ láti gbé ní àwọn ìpele kọ̀ọ̀kan, èyí tí mo fi lè mọ ohun tó yẹ kí n ṣe ní àwọn ìpele kọ̀ọ̀kan. Kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, kún mi fún agbára rẹ, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, kún mi fún agbára rẹ, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, kún mi fún agbára rẹ, àní láti lè mọ ìgbésẹ̀ tọ̀tọ̀ láti mọ gbé ní ìpele kọ̀ọ̀kan, láti mọ ohun tó yẹ kí n ṣe ní àwọn ìpele kọ̀ọ̀kan. Kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, Bàbá. Kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, Ọmọ. Ó yá, kún mi fún ẹ̀mí àtàgbára Ẹ̀mí Mímọ́. Mẹ́ta lọ́kàn. Ó yá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ó yá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Kún mi fún ẹ̀mí àtàgbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. So, à ń lọ nígbà ìgbà kẹfà. Káwọ́ méjèèjì sókè. Ó yá, agbára àṣeyọrí, agbára ó tó kẹ́ tújú ká, ire wọlé dé. Ó yá, gbé wọ̀ mí lójijì. Agbára tí agbára àṣeyọrí, agbára tí ọmọ mi gbọ́ ìròyìn ayọ̀ wípé tújú ká, ogun jíjà rẹ parí, Olúwa gbé wọ̀ mí. Amen. Tí mo bá dàgbà jù lọ. Agbára àṣeyọrí, agbára tí ọmọ mi gbọ́ ohùn tújú ká nígbà gbogbo, ogun jíjà rẹ ṣe kí ni o? Ó parí. Káwọ́ méjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára láti máa gbọ́ ní gbogbo ìgbà ní gbogbo ayé mi pé ogun jíjà mi parí, àní kí èmi ó sì máa ní ẹ̀rí rere ní gbogbo ìgbà, àní kí èmi sì ṣàṣeyọrí láti àkókò lọ. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi mọ ṣàṣeyọrí ayọ̀ ní gbogbo ìgbà, èyí tí èmi fi mọ gbọ́ nígbà gbogbo wípé tújú ká, àní ogun jíjà rẹ parí. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ó yá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára, àní tí mo fi mọ gbọ́ ohun ayọ̀ ní gbogbo ìgbà wípé tújú ká, àní ogun jíjà rẹ parí. Ó yá, àní tí mo sì mọ ní àṣeyọrí ayọ̀ ní gbogbo ìgbà, tí mo sì mọ ní ìrírí ayọ̀ ní gbogbo ìgbà lórí gbogbo tí ń ṣe ìran rere mi. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ó yá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí àtàgbára gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àtàgbára gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àtàgbára gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, a lọ nígbà kejì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ ṣe àṣeyọrí ayọ̀ ní gbogbo ìgbà, èyí tí gbogbo ìran rere mi ó fi mọ wá sí ìmúṣẹ láì mú ìnira kankan dání, èyí tí ìhó ayọ̀ yóò fi bẹ̀rẹ̀ nínú ayé mi láti àkókò yìí lọ, tí jẹ́ táwọn yóò mọ bá mi kọrin hallelujah, orin ògo sí ìwọ Ọlọ́run alààyè fún gbogbo àrà rere èyí tí ń bẹ nínú mi tí ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá, gbé wọ̀ mí lójijì. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ lójijì, èyí tí gbogbo tí ṣe ìran rere mi, ẹ̀rí rere ayọ̀ mi, àní yóò bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi, àní láti ìsìn láti àkókò lọ, èyí tí mo di ẹni tí gbogbo ènìyàn, àní wọ́n mọ̀ bá mi ké ìhó ayọ̀, àní láti máa yin orúkọ ológo, ìhó ayọ̀, láti máa ké hallelujah sí ìwọ Ọlọ́run alààyè. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, àní tí èmi mọ̀ mu, tí èmi fi mọ̀ ṣàṣeyọrí ayọ̀, àní lórí gbogbo tí ṣe ìran rere mi, èyí tí èmi fi mọ̀ ní àìrí rere ayọ̀, àìrí gbogbo ìgbà láti àkókò lọ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Agbára àti òkè wá, iná ẹ̀mí àti òkè wá. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún ẹ̀mí rẹ lójijì. Ó yá, kún mi fún agbára rẹ lójijì. Àìní láti lè mọ ṣe ohun gbogbo, àìní láti lè nípa ní àṣeyọrí rere, àìní àṣeyọrí ayọ̀ nípa agbára àti àṣẹ rẹ, láti mọ ní ẹ̀rí rere ayọ̀ ní gbogbo ọ̀nà. Láti àkókò, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí tí ń ṣe ọjọ́ Tuesday, tí ń ṣe Tuesday àkọ́kọ́ nínú oṣù kejì. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí fi ohun rere gbogbo wá mi rí. Bí ilẹ̀ ọjọ́ òní tí ń ṣe Madi, ìyẹn Tuesday àkọ́kọ́ nínú oṣù kẹta, gbogbo ènìyàn nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, ẹ bẹ̀rẹ̀ sí fi ire wá mi rí. Nítorí pé Ọlọ́run ti dá yín láre, kẹ́ lè bá dá mi náà láre. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ó, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, tí ń ṣe àní ọjọ́ Tuesday, ìyẹn Madi ọjọ́ kejì, Madi àkọ́kọ́ nínú oṣù kẹta. Ó yá, gbogbo ènìyàn, ẹ bẹ̀rẹ̀ sí kọjú sí mi ṣe mí lóore. Àní láti ibi gbogbo wá, ẹ bẹ̀rẹ̀ sí fi ohun rere wá mi rí. Èyí torí wípé àní Ọlọ́run ti súre fún yín, àní láti lè ṣe èmi náà lóore. Àní orúkọ Jésù Kristi, láti ibi gbogbo wá, àní ẹ bẹ̀rẹ̀ sí rántí mi fún rere, ẹ bẹ̀rẹ̀ sí fi ire wá mi rí, ẹ bẹ̀rẹ̀ sí fi ire kó tọ̀ mí lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí kó ire tọ̀ mí wá. Àní orúkọ ti Jésù Kristi, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ó yá, láti ibi gbogbo wá, àní ẹ bẹ̀rẹ̀ sí fojú rere wò mí, àní ẹ bẹ̀rẹ̀ sí ìwé ìrántí ayọ̀ kàn mí, ẹ bẹ̀rẹ̀ sí fi ire wá mi rí. Àní nítorí pé Ọlọ́run ti súre fún ayé yín, ó yá, ẹ lè fi ire wá èmi náà rí láti ránṣẹ́ mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àṣẹ rẹ ni ló mú kí ọjọ́ tòní náà kó bẹ̀rẹ̀ sí ní yọ, tí yóò sì yọ, tí gbogbo ojú ó sì rí, tí ìmọ́lẹ̀ ó sì mọ́lẹ̀. Ó yá, àṣẹ rẹ yẹn kó wọnú ayé mi lọ. Ó yá, kí gbogbo olóore, àwọn aláàánú, àwọn èèyàn pàtàkì, àwọn ènìyàn olóríire, àwọn ènìyàn tí ìwọ Ọlọ́run ti bùkún fún, tí ìwọ Ọlọ́run ti súre fún, àwọn ènìyàn tí ìwọ Ọlọ́run ti mú kúrò nínú ogun tó ti pè wọ́n ní àwọn èèyàn ńlá, ó yá, kí wọ́n bẹ̀rẹ̀ sí ríran rí èmi náà láti ṣe mí lóore. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àti agbára rẹ, ọ̀yá sọ àṣẹ àti agbára rẹ sínú ayé tèmi náà. Àní ní orúkọ Jésù Kristi, ọ̀yá kí gbogbo ènìyàn àní tí wọ́n Ọlọ́run ti súre fún, àní kí gbogbo ènìyàn àní tí ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí nínú rí èmi náà, àní láti ṣe mí lóore, láti ṣe mí ní ògo, àní láti dá mi lọ́lá, àní láti ṣe mí, láti fà mí lọ́wọ́ sókè, àní láti jẹ́ olùrànlọ́wọ́ àti olùgbọ̀wọ́ àti alátìlẹ́yìn fún mi. Olúwa Ọlọ́run ayérayé Bàbá, àní sọ kó ní orúkọ Jésù Kristi, àṣẹ rẹ àní ló mú kí ọjọ́ tòní kó mọ yọ. Àṣẹ rẹ yá gbèsè ayé mi, àní kí gbogbo ojú pátápátá ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí rí ìdánwò mi, àní láti mọ ṣe mí lóore, àní láti ṣàánú fún mi, àní jẹ́ òrànlọ́wọ́ fún mi, àní láti mú mi débi gíga mi, àní láti fàyè gbà mí láti ṣe rere, láti mú kí gbogbo rere mi wá sí mi ṣe. Olúwa, jẹ́rìí agbára rẹ, sọ àṣẹ àtàgbára rẹ sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá gbogbo ọ̀run ṣe rere mi, ọ̀yá ṣe báyìí. Ìbùkún ọ̀run, ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa, bẹ̀rẹ̀ sí mú àsùnkún àjáde wá fún mi. Gbogbo ọ̀run ṣe rere mi ṣí, ọ̀yá bẹ̀rẹ̀ sí rọ̀ bùkún lé mi lọ́wọ́, bẹ̀rẹ̀ sí kó bùkún lé mi lọ́wọ́, ìbùkún ọ̀run bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ìwọ ilẹ̀, bẹ̀rẹ̀ sí mú àsùnkún àjáde wá fún mi. Àṣẹ ni ní orúkọ ti Jésù Kristi, kì í sábà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìwọ ọ̀run ṣe rere mi, ní orúkọ Jésù, ọ̀yá ṣí. Gbogbo tí ń ṣe ìbùkún ọ̀run, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ọ̀yá ìwọ ilẹ̀, ní orúkọ Jésù, ọ̀yá bẹ̀rẹ̀ sí mú àsùnkún àjáde wá fún mi. Àyíkí mi bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí. Àṣẹ ni, kì í ṣe àbá o. Ní orúkọ Jésù Kristi, ìwọ ọ̀run ṣe rere mi, ọ̀yá ṣí pátápátá. Àní orúkọ Jésù Kristi, ìwọ ọ̀run ṣe rere mi, ọ̀yá ṣí pátápátá. Ọ̀yá ìbùkún ọ̀run, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí, àní kí n bẹ̀rẹ̀ sí rí ìbùkún ọ̀run gbà báyìí. Ọ̀yá ìbùkún ọ̀run kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí. Ìwọ ilẹ̀, ọ̀yá àní bẹ̀rẹ̀ sí mú àsùnkún àjáde wá fún mi sẹ́, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ní orúkọ ti Jésù Kristi. Àṣẹ ni o, kì í ṣe àbá. Ọ̀yá ìwọ ilẹ̀, bẹ̀rẹ̀ sí mú àsùnkún àjáde wá fún mi. Ìwọ ọ̀run ṣe rere mi, ọ̀yá ṣí, ìbùkún ọ̀run gbogbo ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A kọ́ wípé Jésù dáṣẹ́ dúró lórí ọ̀rọ̀ Bàtólómì. Jésù, jẹ́ kó ọ̀rọ̀ ayé tèmi náà kó ká ọ lára. Ọ̀yá fọhùn agbára rẹ̀. Ó dáṣẹ́ dúró, ó sọ wípé ẹ pè wá. Jésù, nítorí ọ̀rọ̀ ayé mi, dìde lórí ìtẹ́ mímọ́ rẹ. Ọ̀yá sọ̀rọ̀ àṣẹ agbára jáde. Ayé mi kò tún gbọdọ̀ rà kúrò mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó Ọlọ́run ayérayé Bàbá Jésù Kristi, ìwọ alágbára ayé àti ọ̀run tí gbogbo agbára ìtàn bẹ ní ìkáwọ́ rẹ. Ìwọ dáṣẹ̀ dúró lórí ọ̀rọ̀ Bàtólómì, ó sọ pé ẹ pè wá. Ọ̀yá lórí ọ̀rọ̀ ayé tèmi náà, ọ̀yá dìde nínú ìjọba rẹ, nínú ọlá rẹ àti agbára rẹ gbogbo, nínú àánú àti oore ọ̀fẹ́ látó ga yìí tí wọ́n wà. Ọ̀yá dìde lórí ọ̀rọ̀ ayé mi, jẹ́ kọ́rọ̀ ayé mi kọ́kọ́ la rán àṣẹ jáde. Ọ̀yá látàkókò yìí lọ, ayé mi kó bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Àìní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, ní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀. Jésù, ọ̀yá àní jẹ́ kọ́rọ̀ ayé mi kó ká ọ lára. Àìgẹ́ bó ṣe dá sódò olórí ọ̀rọ̀ ti Bàtólómì nípa kíké, nípa pé ọ̀rọ̀ rẹ̀ ká ọ lára. Ọ̀yá jẹ́ kọ́rọ̀ ayé tèmi náà kó ká ọ lára báyìí. Ọ̀yá sọ̀rọ̀ àṣẹ láti orí tèmi mímọ́ rẹ. Ọ̀yá sọ̀rọ̀ láti ọ̀run mímọ́ rẹ wá. Sọ̀rọ̀ láti ààfin mímọ́ rẹ wá. Ọ̀yá ayé mi kó bẹ̀rẹ̀ sí fún togotogo. Olúwa, àní Jésù Kristi, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí. Ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí. Kí bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀ báyìí. Ìran rẹ̀ mi gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹni tó sọ wípé kò sí tó jọ ènì rógolo, àní ènì rọ́nà gbégbà láìsí àánú bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá kí wọ́n kú dànù. Ẹni yòówù kó wù kó jẹ́, ẹ kú dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Tani tó pera rẹ̀ ní olórí ogun ayé mi? Àní tani tó pera rẹ̀ ní orísun ogun ayé mi tó ní kò sí tọ́jọ́, àní mi ò ní rí ọ̀nà lọ, èmi ò ní rí ibi gbégbá sẹ́, èmi ò ní ní èrè, ìran mi kankan ò ní wá sí ìmúṣẹ. Óò, àṣẹ ni èyí o. Bí Ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Èmi náà sọ̀rọ̀ àṣẹ jáde nínú ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Ọ̀yá, ní orúkọ Jésù, ẹni yòówù kó kọjá, ẹ bẹ̀rẹ̀ sí kú dànù. Ẹni yòówù kó kọjá, ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù. Ìgbìmọ̀ yòówù kó kọjá, ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù. Àìláìsí àwáwí kankan, àìláìsí ìdádúró kankan, ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù. Gbogbo ẹ̀yin alátakò ògo ìṣerere ìran rere mi, àní gbogbo ẹ̀yin olùdíwọ́ àbí olùdènà, àní fún mi láti làlùyọ, àní láti mú ìran rere mi wá sí ìmúṣẹ, àbí láti tayọ láti ṣe rere, mo ní ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù, àìláìsí àwáwí kankan, àìláìsí àánú, ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, ìmísí rẹ, ìwàláàyè àti títóbi rẹ, ohùn rẹ nínú ilé yìí, jẹ́ kó tó mọ̀ fọ̀ bó ṣe fọhùn lọ. Jẹ́ ká tó mọ̀ rí ìyanu rẹ bá ṣe ń rí lọ. Iná ẹ̀mí kó tó mọ̀ jó ní bó ṣe ń jó lọ. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, ẹ̀mí mímọ́ rẹ, ìwàláàyè rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, àní ohùn rẹ, ìdarí rẹ àti ìjọba rẹ nínú ilé, jẹ́ kó tó mọ̀ fọhùn bó ṣe fọhùn lọ, jẹ́ kó mọ̀ farahàn bó ṣe farahàn lọ, wàá tún mọ̀ jẹ́ olùdarí alákòóso gbogbo ju bó ṣe jẹ́ lọ, wàá tún mọ̀ jẹ́ ìwàláàyè bó ṣe jẹ́ lọ, wàá tún mọ̀ yin ara ju bó ṣe yin ara lọ. Jẹ́ kí gbogbo ògo yóò tún mọ̀ jẹ́ tiẹ̀ bó ṣe jẹ́ tiẹ̀ pátápátá. Ayé ẹnì kọ̀ọ̀kan, Olúwa, àjẹ́ kó tún mọ̀ fọhùn ní ògo bó ṣe fọhùn lọ. Jẹ́ kí gbogbo ògo kó máa jẹ́ tiẹ̀ pátápátá títí láti mọ̀ yá mọ̀ gbọ́ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ tó ga jùlọ, kí lè rò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ àtóbi jùlọ. Bàbá mi àtọlọ́run mi láyé lọ́run, fún mi nírànwọ́ rẹ, bàbá rere, kí lè rò ká gbogbo ayé láìkú síbi kan ò lọ́lá orúkọ rẹ ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ, ìwọ tó ní gbogbo ògo, kí lè rò ká gbogbo ayé, bí kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ o, lọ́lá orúkọ rẹ. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, fún ìṣera yín lọ́kan láàrin wa ní gbogbo ìgbà ní ọjọ́ gbogbo, pàápàá jùlọ fún ọjọ́ ti tòní, nítorí pé ẹ̀yin tún fi títóbi agbára yín hàn bá wa ṣe ju tàwọn ọjọ́ tó ti kọjá lọ, ju àwọn oṣù tó ti kọjá lọ, ju àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ, ju àwọn ọdún tó ti kọjá lọ. A sọ wípé ẹ ṣé, ẹ gba ọpẹ́ àti ìyìn. Fún ìjẹ́rìí wà láàyè Bàbá, ẹ gba ọpẹ́ àti ìyìn. Fún gbogbo ogun tẹ́ ẹ̀ ti ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwa tẹ́bí àti ẹni tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wò, a sọ wípé ẹ ṣé, ẹ gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ẹnì kọ̀ọ̀kan wa, ẹ ti mú wa wọnú ẹ̀rí rere wa lọ, ẹ ti dáṣẹ́ dúró lórí ọ̀rọ̀ ayé wa, ẹ sì bẹ̀rẹ̀ sí rán àṣẹ yín jáde láti mú kẹ́yìn kọ̀ọ̀kan mọ̀ fún wa. A sọ wípé ẹ ṣé, ẹ gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ̀ yìn yín, la ó mọ̀ gbé yín ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó gbé wa ró, ó gbé wa ga, ó sọ̀rọ̀ wa dayọ̀, a wọnú ẹ̀rí rere wa lọ. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ ní orúkọ ti Jésù Kristi, gbogbo ènìyàn ní igun mẹ́rin àgbáyé ayé, wọ́n bẹ̀rẹ̀ sí rí ẹnì kọ̀ọ̀kan wa fún rere. Wọ́n bẹ̀rẹ̀ sí rí ẹnì kọ̀ọ̀kan wa tògótògó. Ojú gbogbo tó bá ti ń rí wa, àní wọ́n mọ̀ rí ògo ọlá àti ẹwà àti títóbi Ọlọ́run ayé wa. Ọ̀yá, gbogbo kò ṣeé ṣe ọjọ́ pípẹ́ ní ayé wa, ó ti di ìrọ̀rùn fún wa láti máa jẹ́ ṣíṣe báyìí. Ètò pé kò nira fún ọjọ́ láti yọ nípa àṣẹ àtagbára Ọlọ́run alààyè, nípa oore ọ̀fẹ́ ti Bàbá àtọmọ Ẹ̀mí Mímọ́ ní ìṣera wọn lọ́kan. Ọ̀yá, kò tó nira fẹ́ni kọ̀ọ̀kan ọmọ láti gbé ohun rere ṣe. Ìran rere wa kò tó nira láti mú wá sí ìmúṣẹ mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ sí Ọlọ́run. Nígbà tá a gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Hallelujah.
Àmín, àmín.